Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe déṣe dáadáa ni mo bá yín. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ka kíní fún wa dáadáa, mo fẹ́ kí gbogbo yín gbọ́. Òyìnbó náà fi kọ́ o. Mo dẹ̀ máa dẹ̀ tún gbé sẹ́gbẹ̀ẹ́ mi, ẹni tí ò bá gbọ́ dáadáa kó lọ kà á. Ó ní, "Good morning, ma. I watched your program this morning. May God continue to bless you, ma. I'm facing some challenges presently. My wife has finally turned herself into a lion. All efforts to calm her down failed totally. Her mom and her two kids are with me. I told her I want to bring my kids back under my roof, and she has been acting funny since then. Out of annoyance, I brought my kids home. Since then, I brought my kids home. Since then, she has stopped many things at home. No sign of love, no respect again. She don't care if I will eat. All she do is wake up in the morning, pick a cloth, and go out. Sometimes I'll be the one to take care of my mom before she came back." Bó ṣe kọ́ ni mo ṣe ń kọ́ ọ, mo ṣe ń kà ọ́. Sometimes I'll be the one to take care of her mom before she came back. Ma, this is September. I have not had sex with my wife up to four times this year. Even the ones I did with her was with begging, begging. Mo ń bọ̀ o. Was with begging, begging before she could allow me. Her mom always talked to her, but she always shout on the mother not to interfere, and spiritually it's affecting me. My rent is due since May 31st. My landlord has asked me to pay this week as deadline or we will have to go to court, always embarrassing me because of the money. Now, my kids are with me. My wife kids are with me. My mother-in-law is also here. My wife never wants my kids with us to the extent that I'm the one washing her clothes. The mother of my kids pits me in all of this mess because she's not caring at all. Reason I took my kids away from her was because she was collecting money from me, meaning my kids did not go to school this year. She was buying, jumping up and down, buying clothes and creams without care if the kids will be fine. Bó ṣe kọ́ ni mo ṣe ń kà. Please, ma, what should I do? There are very hard, I mean, sorry, things are very hard for me presently. My wife said I should take my kids back to my father-in-law if I want peace. She stopped all her activities as a wife for so long, including allowing me to have fun with her. Presently, my wife is under her threat, and this is a woman I rent an apartment for, also rent a shop for, I mean, also rent a shop for during our courtship. Ibi tó kàdé nìyẹn. Ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ nǹkan fún yín. Nǹkan tí ẹyẹ obìnrin bá jẹ náà máa ń gbé fò. O rent ṣọ́ọ̀bù, apartment fóbìnrin, ìyẹn ò ní kó má pa ẹ́ tó bá fẹ́ pa ẹ́. Ìyẹn ò ní káyé ẹ má bàjẹ́ sí lọ́wọ́ tó bá fẹ́ bàjẹ́ sí lọ́wọ́. Kò sí ìtò kan obìnrin. Ìgbà tó ń jẹ́ yẹn ló mọ̀. Tó bá ti jẹ́ tán, kò kàn mọ́. Tó bá wá wà nírú situation báyìí, tó o mọ̀ pé o wà responsible, tó bá ti mọ̀ pé o ò lágbára láti look after àwọn ọmọ ẹ̀, mo fẹ́ kó wá nǹkan tó o máa ṣe. Torí bó ṣe yẹ kó rí ni wípé love me, love my dog. Àwọn obìnrin kan ò mọ̀ wípé kì í ṣe dandan ni kẹ́pẹ́ ọmọ téèyàn bá bí ló máa sìyàn. Nígbà míì, téèyàn bá tọ́jú ọmọ ọlọ́mọ, ó lè wúlò ju ọmọ téèyàn bí gan lọ. But obìnrin tó bá dáa, nǹkan tó bá nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, ó yẹ kó nífẹ̀ẹ́ gbogbo nǹkan tó bá tara ẹ̀ jáde. Tó bá wá kó ọmọ yẹn wá sílé, kọ́kọ́ má lówó lọ́wọ́ gan, nǹkan tó fi ń tó bá ti lè máa bọ́ àwọn ọmọ ẹ̀, kò sí nǹkan tó ní pé kó má bọ́ àwọn ọmọ tí wọ́n kó wá fún ẹ tí ọkọ yẹn bá wà responsible.
Ọkọ tó bá ti wá mọrú obìnrin tó o ní, jọ nítorí Ọlọ́run, má wulẹ̀ káwọn ọmọ yẹn wá tó bá ti mọ̀ wípé kò ní bẹ́ẹ̀ tọ́jú ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé àwọn ọmọ yẹn ò níbi tí wọ́n fẹ́ gbé, tó bá gbé wọn wá, tó dẹ̀ mọ̀ pé ìyàwó ẹ̀ ń ṣiṣẹ́, tí ò dẹ̀ look after àwọn ọmọ ẹ̀, tó dẹ̀ mọ̀ pé àwọn màmá ọmọ ẹ̀ ò sí ń bẹ̀, tí ò dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ look after àwọn ọmọ ẹ̀, tó bá ní ₦1, àwọn ọmọ tó kó wá láti ìta yẹn ló máa jẹ́ priority. Tó bá ní ₦1, àwọn ọmọ tó kó wá láti ìta, tó ti mọ̀ pé ọ̀dájúbìnrin ló ní, tó ti mọ̀ pé obìnrin tó ní ó mọ tara ẹ̀ nìkan, àwọn ọmọ tó kó wá láti ìta, àwọn ló yẹ kó jẹ́ priority. Tó bá ní 1 kọ́bọ̀, àwọn ọmọ tó kó wá láti ìta, àwọn ọmọ ló yẹ kó, àwọn ọmọ yẹn tó dẹ̀ já àwọn ọmọ yẹn tí obìnrin yóò dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ tọ́jú wọn, àwọn ọmọ yẹn ló yẹ kó jẹ́ priority. Tó bá ti jẹ́ pé ọ̀dájú, tó bá wá kọ̀, tí ò bá fẹ́, ó máa dúró lórí ìṣó ni. Ìsídà kó gbà kó bẹ́ẹ̀ tọ́jú àwọn ọmọ yẹn, kó dá àwọn ọmọ ọmọ tiẹ̀ tọ́, ọ̀ kó jẹ́ kó fèsì àwọn ọmọ yẹn. Tó bá wá lóhùn ò ní gbà, wàá ti sọ pé nǹkan tó bá wù, tó bá fẹ́ ṣe, tó bá fẹ́ kúrò, kó kúrò. Èyàn ò kí fọwọ́ lálẹ̀ nínú ilé èèyàn. Obìnrin tó bá fọwọ́ lálẹ̀ fún ẹ wípé kó kó àwọn ọmọ ẹ padà, kóun náà kẹ́rù ẹ̀ kó padà sọ́dọ̀ ìyá àti bàbá lákò bàbá ẹ̀. Tóbìnrin bá fọwọ́ lálẹ̀ fún ẹ pé kó àwọn ọmọ ẹ padà, tí ò lè bá wọn tọ́jú, àfi tó bá yẹ pé òun ló gbalé fún ẹ, tó yẹ pé òun ló ń sanwó ilé, òun ló ń tọ́jú ẹ, wọ kò ò ní kọ́bọ̀ tó fẹ́ fi tọ́jú ẹ. Bó bá yẹ pé olówó ẹ lọ́wọ́, tó yẹ pé owó ọmọ kan ni, tí ìyàwó ẹ dẹ̀ ń ṣiṣẹ́, tí ò dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ tọ́jú àwọn ọmọ ẹ, priority ẹ ni ọmọ tó mú wá láti ìta tó jọmọ ẹ. Tí ò bá wá fẹ́ gbà, ìkòkò ní gbomi kó tún gba kinní kan ẹ̀yìn díẹ̀, kó kókú rẹ̀ kó lọ sílé ìyá àti bàbá ẹ̀. Ó lè lé ọmọ ẹ jáde nínú ilé nítorí obìnrin kankan. Ọ̀dájúbìnrin lobìnrin tó ṣe bẹ́ẹ̀. Obìnrin tí ò bá ti lè bẹ́ẹ̀ kọ́ ọmọ lùbọ́, tí ò bá ti lè tọ́jú ọmọ tó jáde lára ẹ̀, kò nífẹ̀ẹ́. Ìdá olówó ò lówó, ṣùgbọ́n tó o bá wà responsible, owó nìkan kọ́ lọkùnrin fi ń wà responsible. Ọkùnrin lè má lówó lọ́wọ́, ṣùgbọ́n kó wà responsible. Ọkùnrin tí ò bá ti ru ọjọ́ àná, tí ò ti bí ẹ tọ́jú ọmọ ẹ tó mú wá láti ta, tó dẹ̀ concentrate lórí àwọn ọmọ tiẹ̀, tí ò wá fẹ́ kó tọ́jú àwọn ọmọ ẹ, tó ń sọ wípé àwọn ọmọ tiẹ̀, àwọn ọmọ tó ń bí, torí pé òun wà nílé, irọ́. Ọmọ tó mú wá láti ta yẹn, obìnrin tó ti mọ tara ẹ̀ nìkan, ọmọ tó mú wá láti ta yẹn ni priority. Ọmọ yẹn ló máa jẹ́ priority fún ẹ. Tó bá wá lóhun ò gbà, tó bá fẹ́ lọ, kó lọ. Kódà kó ti bí sun, kó ti bí wàlẹ̀, ọ̀dájúbìnrin ló ń ṣe bẹ́ẹ̀. Ọ̀dájúbìnrin òun ló ń ṣe bẹ́ẹ̀. So tó bá wá sọ pé nítorí pé òun tọ́jú ọmọ ẹ, òun ò ní gbà kóun dó ẹ, òun ò ní gbà kóun ṣe kinní kan, òun ò ní gbà kó, òun ò ní lè dó ẹ, òun ò ní gbà kó dóhun, ó fẹ́ máa gbógun tàwọn ọmọ yẹn nínú ilé, ó ò gbúdọ̀. Àfi ọkùnrin tó bá ti fi pátá gbá lórí, àfi ọkùnrin tó bá ti ba ayé ẹ̀jẹ̀, torí ó ò mọ ọmọ tó máa sin ẹ́. Má ọmọ tó bá ti gbà pé ọmọ ẹ ni, tí obìnrin bá lọ́wọ́ ẹ àbí tó bí tó pàpọ̀ ọmọ ẹni tó fẹ́ mu wá sí, kò sí nǹkan tó tẹ̀ ní pé kẹ́ máa purọ́ ọmọ tẹ́ bí fóbìnrin. Kí lẹ̀ ń parọ́ ọmọ tẹ́ ti bí fóbìnrin fún? Tí ó bá máa fẹ́ yín, kó fẹ́ yín. Tí ó bá ní fẹ́ yín, kó get out. That is the truth. Torí pé ọ̀dájúbìnrin lọ́pọ̀lọpọ̀. Tó bá dẹ̀ mú ọmọ tó bí síta wá sínú ilé, tóbìnrin bá treat ẹ̀ yàtọ̀ sí ọmọ tó bí, ìwọ náà kóra ọmọ tó bí fún ẹ, ìwọ náà kóra ẹ ńlẹ̀, kóra ẹ nílẹ̀, torí obìnrin lè ṣan lọ, but ọmọ tó bí síta tó mú wọlé yẹn, o ò mọ ibi tó máa dúró sí fún ẹ dọ́là. Obìnrin ya wèrè gan lẹ́dàá o. Àwọn tó bá fẹ́ ya wèrè nínú wọn, wọ́n ya wèrè gan. Obìnrin kò gbúdọ̀ fọwọ́ lálẹ̀ fún ẹ when it comes to ọ̀rọ̀ ọmọ. Tí ò bá ti tọ́jú ẹ̀ fún ẹ, fèsì ọmọ yẹn, kó máa tọ́jú ẹ̀. Wọn bá tó ní, tó bá ní ₦1, tó dẹ̀ mọ̀ pé àwọn ọmọ obìnrin yẹn need, ọmọ yẹn náà need, ọmọ tí yẹ ò sí ń bẹ̀ yẹn ló máa jẹ́ priority. Kó ṣẹ̀ṣẹ̀ tó wá rántí tí yẹ wà ń bẹ̀, tó refuse láti bẹ̀ tọ́jú tí yẹ ò sí ń bẹ̀. Tó bá dẹ̀ fẹ́ sunkún, tó bá lóun ò gbà, ìyàwó lè kọ́ ni nígbà míì. Ọmọ téèyàn bá tọ́jú kò kí ń kọ́ ni. Obìnrin tó bá ti ní òun, tó bá ti nífẹ̀ẹ́, ó yẹ kó nífẹ̀ẹ́ ọmọ ẹ̀. Ṣùgbọ́n tí ó bá ti nífẹ̀ẹ́ ọmọ ẹ̀, tó dẹ̀ fèsì ọmọ ẹ̀, tó wá fẹ́ gbógun, tó bá lè lọ, kó lọ. Alálàlálá, ẹ lọ ṣe ṣóò fún mi o. Ẹ mọ̀ pé alálàlálá máa máa wò yín ni èsì tó kàn mí. Ẹ káàárọ̀. Ẹ má gbàgbé, èyí la máa announce àwọn tó jẹ ilẹ̀ àti àwọn tó bá fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àlè, wọ́n máa jẹ owó. Àwọn kan ti fún mi lówó pé kí n bá wọn fi kún n bá ń ṣe show yẹn.
So ẹ̀yin tó bá tún kù tó fẹ́ fún mi lówó lẹ́yìn láti dá sí show yẹn, àyè wà fún yín. Ẹ káàárọ̀.